Mọ́ṣúárì ni wọ́n ti rí òkú Mubarak lẹ́yìn ọjọ́ kẹta tó dàwátì ńìlọrin. Lóòótọ́ ni wọ́n máa ń sọ pé ọmọ ẹni kú yá ju ọmọ ẹni sọnù lọ. Síbẹ̀ ìbànújẹ́ ńlá tó bá àwọn mọ̀lẹ́bí ọkùnrin kan, Yusuf Mubarak, ẹni ọdún 27 lásìkò yìí kọjá àfẹnusọ pẹ̀lú bó ṣe jẹ́ pé yàrá ìgbókùúsí ní mọ́ṣúárì ni wọ́n ti lọ rí òkú ẹ̀ lẹ́yìn ọjọ́ kẹta tí wọ́n ti ń wá a kiri nílùú Ìlọrin. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, inú ìbẹ̀rù àti àìbalẹ̀ ọkàn làwọn èèyàn agbègbè Fàté nílùú Ìlọrin tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé wà láti ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kẹsàn-án yìí. Alẹ́ ọjọ́ yìí làwọn mọ̀lẹ́bí ti kéde pé àwọn ti dàwátì. Ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 16 yìí ni mọ̀lẹ́bí àtàwọn olólùfẹ́ Mubarak jókòó àkànṣe àdúrà kí ọmọ wọn lè wálé láyọ̀ ní mọ́ṣáláṣí ńlá tìlú Ìlọrin ni àdúrà náà ti wáyé. Ṣùgbọ́n lọ́sàn-án ọjọ́ Àbámẹ́ta yìí kan náà ni wọ́n kéde ikú olóògbé yìí tí wọ́n sì ní mọ́ṣúárì ni wọ́n ti rí òkú ẹ̀. Ọ̀rọ̀ tí ọ̀kan lára àwọn olólùfẹ́ Mubarak gbé sórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ìyẹn Facebook rẹ̀ nìyí. Àṣé ara wa ni só ti ń rùn. Mo rí fọ́nrán fídíò kan tó ṣàfihàn òkú kan tí wọ́n yìnbọn pa lópòpónà Unity nílùú Ìlọrin ní ìjẹta tí mo sọ pé ìkúnlẹ̀ abiyamọ o, mi ò mọ̀ pé ẹni wa Yusuf Mubarak authority ni. Ohun tí obìnrin yìí ń sọ ni pé lálẹ́ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ yìí ni wọ́n ní àwọn kan yìnbọn lágbègbè Unity nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara, èyí tó ṣeé ṣe kó jẹ́ pé ọmọkùnrin olóògbé náà ṣì rìn lọ́jọ́ náà tó fi fara gbọ́ta ìbọn ni. Fásitì ìpínlẹ̀ Nasarawa nílùú Láfíà ni Mubarak ń lọ, ṣùgbọ́n Ìlọrin nílùú abínibí rẹ̀, ibẹ̀ náà sì ní ikú ká mọ́. Wọ́n sì ti sin òkú ẹ̀ nílànà ti mùsùlùmí sí itẹ́ tó wà lágbègbè Òṣèré nílùú Ìlọrin. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.